Audio Jungle. Audio Jungle.
Ẹ káàsán, ẹ̀sìnkú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé tẹ̀sí náà àǹfààní àti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn náà. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti bọwọ́ lu ìwé mímú ẹni tó jẹ́ gómìnà olú ilé ìfowópamọ́ ilé wa àti àwọn olùbáṣiṣẹ́ rẹ̀ mélòó kan láti lè mú wọn wá síwájú wọn. Igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti fèsì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú lílo owó tó tó bílíọ̀nù 15 náírà láti lè fi tún ilé ìgbé rẹ̀ ṣe. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnu bodè orílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti rọ́wọ́ tó àwọn ọkọ̀ àjàgbé-ejò mẹ́sàn-án eléyìí tí wọ́n kó ìrẹsì àti ohun jíjẹ fún àwọn adìyẹ. Kábíyèsí Ọba Láyélúwà Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ ló ti ṣàbẹ̀wò sí ẹni tó jẹ́ gómìnà olú ilé ìfowópamọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí, Emefiele, ní ọgbà ẹ̀wọ̀n Kùjé nílùú Àbújá. Àjọ ECOWAS òun náà ní ilé-ẹjọ́ rẹ̀ ló ti pàṣẹ kí ìpínlẹ̀ orílẹ̀-èdè Benin àti ìjọba orílẹ̀-èdè Benin kí wọ́n san owó gbà má bínú fún olóyè Sunday Adéyẹmọ. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìgbìmọ̀ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwùjọ òun náà ni wọ́n ti tọwọ́ bọ ìwé mímú ẹni tó jẹ́ gómìnà fún olú ilé ìfowópamọ́ orílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ṣèyàn sípò, Ọláyẹmí Cardoso, àti olórí tó ń ṣe àpò ìṣúná orílẹ̀‐èdè Nàìjíríà, Olúwatóyìn Mydin, àti àwọn 17 míì látàrí bí wọ́n ṣe kùnà láti wá gbọ́ èsì, látàrí bí wọ́n ṣe kùnà àti gbọ́ bí àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà yìí bí wọ́n ṣe pè wọ́n. Ọ̀rọ̀ yìí ló ń wáyé lẹ́yìn àbá eléyìí tí aṣòfin Fred Agbedi tó wà nínú àwọn ìgbìmọ̀ náà tó léwájú àbá rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 5 oṣù kejìlá ọdún 2023 yìí. Gẹ́gẹ́ bí àbá tí Àgbébì tó léwájú rẹ̀ tí wọ́n fi tọwọ́ bọ ìwé mímú wọn náà ni ó sọ wípé láti bí ìgbà mélòó kan sẹ́yìn ni àwọn ti pe àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba wọ̀nyí ní àwọn ilé ìfowópamọ́ tí wọ́n sì ń rí sí àpò ìṣúná orílẹ̀-èdè wa Nàìjíríà láti lè wá jẹ́ àwọn jẹ́jọ́ àwọn ọ̀rọ̀ kan. Ní ẹ̀rìn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn ti pè wọ́n tí wọ́n sì kùnà láti gbọ́ ìpè wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní àsìkò rárá, níwọ̀n ìgbà táwọn bá ti jókòó àwọn fẹ́ yanjú ọ̀rọ̀ náà ni. Wọ́n ti wá pàṣẹ fún gíwá ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà ní bí wọ́n ṣe tọwọ́ bọ ìwé mímú látọwọ́ ẹni tó jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, Tajudeen Abbas, ni wọ́n ti pe gíwá ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà láti lọ mú gbogbo àwọn wọ̀nyí wá pẹ̀lú ọwọ́ òfin síwájú wọn. Igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Kashim Shettima, ló ti fèsì sí ọ̀rọ̀ bíbẹnu àtẹ́ lu owó eléyìí tí wọ́n fẹ́ lò eléyìí tí ẹni tó jẹ́ adíje dupò sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, Ọ̀gbẹ́ni Peter Obi, tó ń bẹnu àtẹ́ lù ú. Ẹni tó jẹ́ agbẹnusọ fún igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Stanley Nkwocha, òun náà ni ó sọ̀rọ̀ yìí bí wọ́n ṣe ń fèsì sí ọ̀rọ̀ Peter Obi lórí bí wọ́n ṣe fẹ́ ná owó tó tó bílíọ̀nù 15 náírà, ₦15 billion, láti lè fi tún ilé ìgbé igbákejì ààrẹ tó wà ní ìpínlẹ̀ Èkó àti nílùú Àbújá ṣe. Gẹ́gẹ́ bí Peter Obi bó ṣe ti bẹ̀rẹ̀ sí ní po ipò lọ́fun yọ̀yọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ilé tí wọ́n lo irú owó tí wọ́n fẹ́ lo owó tùlùtùlù yìí láti fi tún ilé ìgbé igbákejì ààrẹ ṣe, ṣùgbọ́n tí wọ́n ya bílíọ̀nù 5 sọ́tọ̀ láti fi ṣe ìrànwọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà.
Nínú àtẹ̀jáde eléyìí tí ó jáde lórúkọ igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, eléyìí tí Nkwocha tí ó fi fèsì sí ọ̀rọ̀ Peter Obi náà ni wọ́n sọ wípé ọ̀rọ̀ eléyìí òun náà ni ó ń jà rìnrìn nínú Peter Obi, tó sì jẹ́ wípé inú ni bí ni Peter Obi ló ń ṣe sí i, tó sì sọ wípé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọn yóò máa gbé ìgbésẹ̀ ilé tó tọ́ àti bó ti yẹ àti láti lè máa pín owó eléyìí tí ó jẹ́ kí wọ́n pín síbi tó jẹ́ kí ó pín ò sí. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní Peter Obi eléyìí tó ń gbójú ágan wo irú owó wọ̀nyí, inúnibíni òun náà ni ó ń ṣe. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè orílẹ̀-èdè wa Nàìjíríà, èyí custom ẹ̀ka ti Zone A, òun náà ni wọ́n sọ wípé wọ́n ti rọ́wọ́ tó ọkọ̀ àjàgbé ejò mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ kan eléyìí tí ó ń gbé àpò ráìsì òní 50 kìlógíráàmù tí ó gbé lọ, tí wọ́n sì kó àwọn oríṣiríṣi àwọn nǹkan jíjẹ míì pẹ̀lú àwọn ẹdìyẹ abìyẹ́ eléyìí tí wọ́n ti pa jọ síbẹ̀. Bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà wípé wọ́n rọ́wọ́ tó gbogbo àwọn wọ̀nyí, tí wọ́n sì ṣírò gbogbo owó iye tí àwọn nǹkan wọ̀nyí jẹ́, tó sì dín díẹ̀ ní bílíọ̀nù 1 náírà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn tí wọ́n ń ṣe òwò fàyàwọ́ yìí, òun náà ni wọ́n ṣe fàyàwọ́ àwọn náà láti ìpínlẹ̀ Ògùn láti lè lọ́bì àwọn ọkọ̀ wọ̀nyí wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ wípé wọ́n rọ́wọ́ tó ọkọ̀ Toyota Highlander kan eléyìí tí wọ́n lọ́bì rẹ̀, tí wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ ìrẹsì sínú rẹ̀ láti agbègbè Ojú Òde ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì rọ́wọ́ tó àwọn afurasí 11 míì tí wọ́n ṣe òwò fàyàwọ́. Kábíyèsí ọba aládé tó jẹ́ ìkan lára àwọn gbòógì nínú ọba aládé àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Kábíyèsí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì, lọ́jọ́ Ìṣẹ́gun àná ló lọ́ọ́ ṣe àbẹ̀wò sí ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà fún olú ilé ìfowópamọ́ ilé wa, ìyún Central Bank, Godwin Emefiele, ní ọgbà ẹ̀wọ̀n ilé tó wà ní Kùjé. Nígbà tí kábíyèsí ọba aládé náà tí ó darapọ̀ mọ́ àwọn èèkàn èèkàn lórílẹ̀‐èdè Nàìjíríà ibi tí wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ lórúkọ Godwin Emefiele eléyìí tí ó ń jẹ́jọ́ lọ́wọ́, tí wọ́n sì sọ wípé kó lọ wá 300 mílíọ̀nù náírà wá láti lè gbára rẹ̀ sílẹ̀. Òun náà ni Ọọ̀ni Ilé-Ifẹ̀ ló ti ṣàbẹ̀wò sí, tó sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti dákun foríjì. Lásìkò tí kábíyèsí yìí tí ó ń ṣe àbẹ̀wò sí, òun náà ló jẹ́ ìgbà kejì eléyìí tí yóò ṣe àbẹ̀wò sí Emefiele, eléyìí tó darapọ̀ mọ́ àwọn tó jẹ́ olóṣèlú tí wọ́n ti ṣe àbẹ̀wò sí Emefiele. Emefiele lóṣù tó kọjá, òun náà ni wọ́n gbé wá sí ilé ẹjọ́ pẹ̀lú ẹ̀sùn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ kan eléyìí tó ń jẹ́jọ́ lórí rẹ̀, tí àjọ EFCC tí wọ́n pè é tó sì ń jẹ́jọ́ lórí rẹ̀ lórí bí ó ṣe ṣe àṣìlò agbára àti bí ó ṣe tọwọ́ bọ ríra ọkọ̀ bọ̀gìnì 43 kan eléyìí tó tó bílíọ̀nù 1.2 náírà láàrin ọdún 2018 sí ọdún 2020. Ilé-ẹjọ́ eléyìí tí ó ń gbọ́ ẹjọ́ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àjọ ECOWAS àti Sunday Ìgbòho èyí tó wà ní ìlú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun, òun náà ló ti pàṣẹ fún ìjọba orílẹ̀-èdè Benin láti san owó ìtanràn fún ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ọmọ ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho ṣá, láti san owó tó tó 20 mílíọ̀nù náírà fún 20 mílíọ̀nù owó orílẹ̀-èdè Benin yìí láti san fún lórí gbígbé ìgbésẹ̀ eléyìí tí ò bá òfin mu, tí wọ́n sì sọ sí àkóló wọn lórí wípé bí wọ́n ṣe tẹ ojú òfin rẹ̀ mọ́lẹ̀. Adájọ́ eléyìí tó ń dá ẹjọ́ lórí ìgbẹ́jọ́ náà, adájọ́ Gbẹ̀rìnbẹ̀ Ouattara, òun náà pẹ̀lú adájọ́ Ṣẹ́gun M. Koroma pẹ̀lú adájọ́ Ricardo Claudio Òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbẹ́jọ́ yìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú olóyè Sunday Adéyẹmọ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Benin. Níbẹ̀ ni wọ́n sì ti fẹnu kò wípé kí orílẹ̀-èdè tó ń sọ èdè Faransé yìí kí wọ́n pawọ́pọ̀, kí wọ́n sì san owó ìtanràn owó orílẹ̀-èdè wọn tó tó 20 mílíọ̀nù owó orílẹ̀-èdè wọn láàrin oṣù 3 fún olóyè Sunday Ìgbòho, tàbí kí wọ́n sì padà sílé ẹjọ́ pẹ̀lú ẹ̀rí máa jẹ́ mi nìṣó wípé mo ti san owó yìí. Ẹni tó jẹ́ agbẹnusọ fún olóyè Sunday Ìgbòho, ìyẹn agbẹjọ́rò rẹ̀ pẹ̀lú àwọn agbẹjọ́rò míì tó sìn ọjà ọmọ pẹ̀lú Adérẹ̀mílẹ́kún Ọmọjọ́lá, òun náà ni wọ́n pawọ́pọ̀ tí wọ́n ṣojú Adéyẹmọ ní orílẹ̀-èdè Benin náà. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní ju báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé, fún ìròyìn síwájú sí i, ẹ máa kàn sí wa lójú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, Bàbá Gbàgede Ìmọ̀, Bàbá Gbàgede Ìmọ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ ní ojú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa, ti YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Instagram gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ náà kan tàbí ìkejì tẹ́ fẹ́ bá wa sọ, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tí ń lọ tí ń bọ̀ lójú àmúmáwòrán yìí kí a tó máa lọ. Ẹ jẹ́ á gbọ́ wọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà ti bọwọ́ lu ìwé tí wọ́n yóò lọ fi gbé Kàǹdóso àti àwọn ẹmẹ̀wà rẹ̀ wá sí iwájú wọn. Igbákejì ààrẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà Kashim Shettima ló ti sọ̀rọ̀ fìdí ẹ̀ múlẹ̀ lórí bí wọn yóò ṣe lo bílíọ̀nù 15 náírà àti fi tún ilé ìgbé rẹ̀ ṣe. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti rọ́wọ́ tó àwọn ọkọ̀ àjàgbé ejò kan tó tó mẹ́sàn-án tí wọ́n kó ìrẹsì ilẹ̀ òkè òkun wọ orílẹ̀‐èdè Nàìjíríà. Kábíyèsí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ Ọ̀jájá kejì ti ṣàbẹ̀wò sí Godwin Emefiele ní ọgbà ẹ̀wọ̀n tó wà. Ilé-ẹjọ́ ECOWAS ti pàṣẹ fún ìjọba orílẹ̀-èdè Benin láti san owó gbà má bínú fún olóyè Sunday Ìgbòho. Olúṣọlá Oyènẹ́kàn ló ti mú ìròyìn náà wá sójú ìwòran yín. Ẹ máa yáṣẹ́ o.
Audio Jungle. Audio Jungle.